Níbi bàbá Aláàjì Mọ́ṣúrù. Ẹ̀yin tó kù náà ẹ̀ máa ṣayé yín sí lọ. Ìṣòwò ní tíátà tẹ wá sí Ìsẹ́yìn nítorí àfihàn ìsanwó ọkọ̀ mi dé fún mi Martins. Àfihàn ní adúpẹ́. Ó ní akó àjọṣe o, àgbẹ̀yìn arúgbó wa. Oyètòrò àfíìsì Tìjàní mi Báyọ̀. Oyètòrò àfíìsì Tìjàní mi Báyọ̀. Ìdòwú Adénẹ́kàn. Aláàjì Láńrè Abẹ. Ìdòwú Adénẹ́kàn Aláàjì Láńrè Abẹ. Kirikiri Omiṣore. Ìyàrá máa sọ̀rọ̀ ìyá Ádámù. Adéọlá o, ìyá ọ̀gá. Ọ̀nà ẹ̀yìn ìyá Adéwálé olólùfẹ́ àrẹwà.
Àfi ìsanwó ológo lólógún mo ti mọ̀ màmá jẹ́ ògbógun lọ. Mídé fún mi Martins ológo lólógún mo ti mọ̀ màmá jẹ́ ògbógun lọ. Omiṣore ológo lólógún mo ti mọ̀ màmá jẹ́ ògbógun lọ. Kirikiri ológo lólógún mo ti mọ̀ màmá jẹ́ ògbógun lọ. Oore ni, oore ni, oore ni, oore ni, ibi táyé lè wà dé náà. Oore ni, àmọ̀ pé bẹ́ẹ̀ ni, ká tó sáré kẹ́yìn kan mọ̀ pé bẹ́ẹ̀ ni, ẹ ò ní lè wá mo tún ráyọ̀. Oore ni, ibi ayé wa dé náà. Àmọ̀ pé bẹ́ẹ̀ ni. Mo tún ráyọ̀ oore ni, oore ni. Ọmọ wa fi oore ni, oore ni. Àbíọ́dún oore ni, oore ni. Ibi táyé lè wà dé náà. Oore ni, àmọ̀ pé bẹ́ẹ̀ ni. Ká tó sáré òfin ìbámu pé bẹ́ẹ̀ ni. Wọn ò ní lé wa o. Oore ni. Oore ni. Bísọ́lá ń san àfíìsì Abíọ́dún. Bísọ́lá sanwó àfíìsì Abíọ́dún. Ẹlẹ́dàá bá ń sọ́kẹ́. Ilé ọdún ní sábàrà kì í ṣe bákan náà ní ìyẹ̀fà òjọba òkò ní sábàrà déédéé. Déédéé. Ọ̀nà láwọn èèyàn kú lọ kọ̀ọ̀kan rárá bá lè bá sáà lóde owó wọlé. Orí ni ọmọ lọ́kàn lè ní ìjọba bá lè mọ́ ìrẹsì tó ní èsì kan nínú aláyé mọ́. Ìwọ fọgbọ́n máa kíyèsí kò wò mí náà tó bá fẹ́ sọ tí àyàn sọ wà ṣiṣẹ́ gbárí. Tí bá wá sọ tí ó sọ wà sọ pé òun kọ́ mọ́. Lórí kádàrá láwa kò lè jọra wọn. Ìdébùnmi Martins mi Abíọ́dún. Ìdí fún mi Martins mi Abíọ́dún. Ìyàwó Abísẹ̀. Ìyàwó Àfíìsì. Ìyàwó Àfíìsì. Ẹ bàbá kú ìlédè. Bàbá ọkọ yín tó kú. Ọdúnládé bàbá bíi ti òṣè Adékọ́lá. Ó ń sanwó àfíìsì ọwọ́. Ó ń sanwó àfíìsì ọwọ́. Ọdúnládé Adékọ́lá. Ògo ẹ̀ oníwọ̀kùn lọ́lá òní iṣẹ́ ńlá. Ọdúnládé Adékọ́lá. Ṣé bàbá bíi ti àmì iṣẹ́ yóò ní iṣẹ́.
Ìyọ̀wó ní tíátà ẹ̀yìn lámúlòdùn. Ìṣòwò ní tíátà ẹ̀yìn lámúlòdùn. Iyọ̀ ní lọ́rẹ̀ ẹ̀ má dòdò. Iyọ̀ ní lọ́rẹ̀ ẹ̀ má dòdò. Ìyọ̀wó ní tíátà ẹ̀yìn lámúlòdùn. Ọdún Adékọ́lá ẹ̀yìn lámúlòdùn. Gbogbo ní tíátà eléré orí ìtàgé o. Inú ayé rárá, ẹni Ọlọ́run bá ti fi ayé, iyọ̀ ayé ni ó ẹ ò ní parẹ́ máyé o, bàbá bá náà o, mọ̀ká náà ni wa. Eléré orí ìtàgé o. Adékọ́lá. Ọdúnládé gbogbo ní tíátà eléré orí ìtàgé o. Inú ayé lẹ́wà, ẹni Ọlọ́run bá ti fi ayé, iyọ̀ ayé ni ó ẹ ò ní parẹ́ máyé o, àrọ́bá náà o, mọ̀ká náà ni wa. Ọdúnkọ́lá. Ọdún Adékọ́lá, bàbá bísí. Ọdún Adékọ́lá, bàbá bísí. Iyọ̀ ayé ni yín, ẹ̀ẹ́nì parẹ́ máyé. Báyọ̀ Tìjání, ẹ̀ẹ́nì parẹ́ máyé. Fáwùsà Balógun, ẹ ṣeun, Madam Sajẹ. Àbí ìsọwọ́ ọkọ̀ mi lé kún mi má ti pín. Báyọ̀ Tìjání, ẹ̀ẹ́nì parẹ́ máyé o, àrọ́bá náà o, mọ̀ká náà ni wa. Orí ìtàgé o. Ìyá Ìbàdàn ẹ̀ẹ́nì parẹ́ máyé. Rúkàyà tún mi ò ní parẹ́ máyé. Ìyá Ìbàdàn ẹ̀bà mi ní Rúkàyà tún mi. Madam Jẹjẹ. Fáwùsà Balógun ẹ̀ẹ́nì parẹ́ máyé o, àrọ́bá náà o, mọ̀ká náà ni wa. Iyọ̀ ayé ni o. Madam Jẹjẹ òwúrẹ́ o, ta ni ó ṣe ẹni ṣe ẹjẹ owó tí mo ná lórí ọlọ́run ẹgbẹ́ mi èmi ló kó. Fáwùsà Balógun òwúrẹ́ ta ni ó ṣe. Ìyá alálùbáríkà òwúrẹ́ ta ni ó ṣe. Ìyá àwọn ọmọ alálùbáríkà òwúrẹ́ o, ta ni ó ṣe. Fáwùsà òwúrẹ́ ta ni ó ṣe. Ẹni ṣe òun ní ó jẹ owó tí mo ná lórí ọlọ́run ẹjọ́ mi èmi ni ó kó. Ẹni tí yóò ṣàkílọ̀ ọjọ́ Fáwùsà Balógun. Màmá mi àjọjẹ́ ti ń dá lórí àwọn ọmọ tẹ́ ẹbí wọn ò ní gbàjọ náà lẹ́yìn yìí o. Ṣé òwe ta ni ó ṣe ẹni ṣe òun ní ó jẹ owó tí mo ná lórí ọlọ́run àjọ mi èmi ní oko. Ìjọ ayọ̀ mi ọmọ àjò lẹ́yìn mi. Rúkàyà orin ayọ̀ mi ọmọ àdá lẹ́yìn mi. Ọ̀pá ayọ̀ mi ọmọ àdá lẹ́yìn mi. Orin ayọ̀ mi kọ́ máa kọ́ lẹ́yìn mi. Ọ̀pá ayọ̀ mi kọ́ máa dà lẹ́yìn mi. Ìlú ẹ̀dùn mi kọ́ máa dà lẹ́yìn mi.
Lẹ́yìn.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.